Mà ṣe o, alága kanṣu àti igbákejì rẹ̀ kú láàrin ọjọ́ 6 síra wọn. Ṣe níbànújẹ́ dorí àwọn èèyàn ìjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ nípínlẹ̀ Ondo kodò nígbà tí wọ́n tún gbọ́ ìròyìn ikú igbákejì àti adelé alága wọn, Ọ̀nàrẹ́bù Anthony Adébùsọ́lá, lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 17 oṣù keje tá a wà yìí, lẹ́yìn ọjọ́ 6 péré tí wọ́n ti kọ́kọ́ kéde ikú alága ìjọba ìbílẹ̀ ọ̀hún gan, Ọ̀nàrẹ́bù Bankole Ọ̀gbẹ́sẹ̀tọrẹ. Ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 11 oṣù keje, ìyẹn ọ̀sẹ̀ tó kọjá, ni wọ́n kéde ikú Ọ̀gbẹ́sẹ̀tọrẹ tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ náà. Ilé ìwòsàn kan tí wọn kò dárúkọ rẹ̀ la gbọ́ pé ọ̀nàrẹ́bù ọ̀hún kú sí látàrí àìsàn tó ti dá a gúnlẹ̀ láti bí ọdún kan sẹ́yìn. Kété lẹ́yìn ikú àgbà olóṣèlú ọ̀hún ni wọ́n kéde igbákejì rẹ̀ gẹ́gẹ́ bí adelé ní ìbámu pẹ̀lú ìlànà òfin. Kàyééfì ló wáá jẹ́ fáwọn èèyàn nígbà tí wọ́n tún kéde ikú Adébùsọ́lá lójijì lọ́jọ́ Ajé Monde ọ̀sẹ̀ yìí. Ìbéèrè tọ́pọ̀ èèyàn sì ń béèrè ni pé irú ikú àbàdì wo ló lè mú ẹ̀mí alága àti igbákejì rẹ̀ lọ bẹ́ẹ̀ láàrin ọjọ́ 6 síra wọn. Nígbà tó ń fi ìmọ̀lára rẹ̀ hàn lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ọ̀kan nínú àwọn àgbààgbà ẹgbẹ́ All Progressives Congress (APC) nílùú Ìjú tó jẹ́ ibùjókòó ìjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́, Ọ̀nàrẹ́bù Saka Yusuf Ogunléyé, ní ìṣẹ̀lẹ̀ yìí kò yé òun rárá nítorí ìbànújẹ́ ńlá ló jẹ́ fáwọn láti pàdánù alága ìjọba ìbílẹ̀ ọ̀hún àti igbákejì rẹ̀ láàrin ọ̀sẹ̀ kan péré síra. Ó ní igbákejì alága àwọn tó kú lọ́jọ́ Ajé Monde lẹ́yìn àìsàn ráńpẹ́ tó ṣe é, léyìí tó mú kí àwọn sọ alága àti igbákejì rẹ̀ tí wọ́n dìbò yàn nù láìpẹ́ ọjọ́ síra wọn. Kọmíṣánná àná ọ̀hún ní ṣe lọ̀rọ̀ náà ṣì ń dàbí eré sinimá lójú àwọn, bẹ́ẹ̀ ló rọ àwọn èèyàn láti máa fi àdúrà ran ìjọba ìbílẹ̀ náà lọ́wọ́. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.